Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìkún àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá èyí tí í ṣe fídíò yìí dúró ni. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, ọ̀rọ̀ sí ààrẹ Biden. Àwọn orílẹ̀-èdè kan wọ́n ń gbẹ̀dì Biden. Báyìí ni Olúwa wí, orílẹ̀-èdè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbẹ̀dì Biden tí inú wọn sì ń dùn wípé àwọn ti borí rẹ̀. Orílẹ̀-èdè àkọ́kọ́ tó gbẹ̀dì Biden òun ni China. Orílẹ̀-èdè kejì tó gbẹ̀dì èyí tí ṣe Biden òun ni Russia. Orílẹ̀-èdè kẹta tó ṣe ìwádìí Biden fínífíní òun ni Iran. Orílẹ̀-èdè kẹrin tí ó gbẹ̀dì Biden ní kíkún òun ni Poland. Lótìtọ́, àwọn ipa kan ní Poland wọ́n jẹ́ àwọn tó fẹ́ ti Biden, ṣùgbọ́n àwọn ipa kan wọ́n lòdì sí ti Biden. Àwọn tó lòdì sí Biden yìí, àwọn ni wọ́n gbẹ̀dì rẹ̀ ní kíkún. Kí Biden wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́. Báyìí ni Olúwa wí, èmi Olúwa wà ní iwájú àti ẹ̀yìn Biden. Èmi Olúwa yóò sì ṣiṣẹ́ pẹ̀lú ìgbàgbọ́ èyí tí a fi tẹ orílẹ̀-èdè Amẹ́ríkà dúró. Ẹ sọ fún Biden kó wá àwọn ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, tí wọ́n kún fún ọgbọ́n àti òye. Àwọn ènìyàn tí iná ẹ̀mí mímọ́ ń gbé nínú ayé wọn. Àwọn ènìyàn tí ẹ̀mí Ọlọ́run ṣiṣẹ́ nípasẹ̀ wọn. Biden nílò wọn kí èyí tí í ṣe oṣù kejì ọdún 2023 tí a wà nínú rẹ̀ rí kó tó parí. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan lè lòdì o, nítorí wípé láàárín oṣù kẹta sí ìkẹrin nǹkan lè lòdì. Ẹ kọ déètì ọjọ́ òní sílẹ̀. Kí Biden ṣe ọlọ́gbọ́n kó sì gbé ìgbésẹ̀ ní kíákíá. Báyìí ni Olúwa wí, kí Biden kó ṣe ọlọ́gbọ́n ní àkókò yìí, kó jẹ́ ọlọ́gbọ́n. Bí bẹ́ẹ̀ kọ́, yóò lẹ́yìn, nítorí wípé àwọn ẹgbẹ́ òṣèlú tá à ń pè ní Republican, gbogbo àwọn tó jẹ́ funfun nínú ẹgbẹ́ yìí, wọ́n lòdì sí ìjọba Biden. Àti pẹ̀lú lára àwọn ẹgbẹ́ òṣèlú tá à ń pè ní Democrats, àwọn kan náà wọ́n ń gbàbọ̀dè ti ìjọba Biden, nítorí wípé kì í ṣe nǹkan tí wọ́n lérò òun ló ń ṣẹlẹ̀. Àwọn Democrats yìí, wọ́n rí wípé kì í ṣe nǹkan táwọn fẹ́ òun ni Biden ṣe. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Biden kó gbé ìgbésẹ̀ ní kíákíá láìsí ìdádúró ni èmi Olúwa Ọlọ́run wí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.